Aláròye máa wí o.
Portable tún ti dèrò àtìmọ́lé ọlọ́pàá. Gbajúmọ̀ ọkùnrin olórin tàkasúfèé ilé wa tó máa ń pariwo wàhálà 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 ní Habeeb Òkìkíọlá Ọmọlálọ́mí tí àwọn èèyàn mọ̀ sí Portable Zazuzẹ ti tún padà kó sí wàhálà gẹ́gẹ́ bí ọkùnrin náà tún ṣe di èrò àtìmọ́lé ọlọ́pàá lẹ́ẹ̀kan sí i. Portable tí orí ṣẹ̀ṣẹ̀ kó yọ lọ́wọ́ àwọn agbófinró àti adájọ́ kóòtù lásìkò tó bá àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn jà ní àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara tí wàá gbé jáńtó báyìí tó sì ń gba atẹ́gùn lọ́wọ́ lákàtà wọn. Ohun tí àwọn ọlọ́pàá yìí ní àwọn torí ẹ̀ wá gbé Portable ní fífi ìwà ọ̀daràn ìbanilórúkọjẹ́, ìdúnkookò mọ́ ẹ̀mí ẹni, dídá wàhálà sílẹ̀ àti ọ̀nà láti ta epo sí aṣọ àlà àgbà òǹkọrin fújì ilé wa ní Saheed Akórèdé Okunola tí àwọn èèyàn mọ̀ sí Saheed Òṣùpá tàbí Sadon P. Saheed Òṣùpá táwọn èèyàn mọ̀ sí ọba orin ni wọ́n lọ kọ̀wé ẹ̀sùn ránṣẹ́ sí àwọn ọlọ́pàá nípínlẹ̀ Kwara tako ọkùnrin olórin Zazu náà. Níbẹ̀ ni Saheed ti fẹ̀sùn kan Portable pé ẹ̀ka èébú àti àwọn ọ̀rọ̀ burúkú tó lè dá wàhálà sílẹ̀ tó sì lè ba òun lórúkọ jẹ́ ló ń kọ sí òun. Nínú àtẹ̀jáde tí SP Adétọ́un Èjìrè Adéyẹmí tí í ṣe agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Kwara fi síta lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 13 oṣù kẹrin ọdún yìí ló ti ní iléeṣẹ́ ọlọ́pàá náà ti gbé ìgbésẹ̀ ní ìbámu pẹ̀lú òfin lẹ́yìn tí àwọn ti rí ẹ̀rí tó dájú láti ti ìwé ẹ̀sùn tó fi ṣọwọ́ sáwọn lẹ́yìn. Ìwé ẹ̀sùn yìí ló dá lórí àwọn ìwà ìbanilórúkọjẹ́, ìdúnkookò mọ́ ẹ̀mí èèyàn àtàwọn nǹkan míì tó lè dá wàhálà sílẹ̀. Pẹ̀lú bí ẹ̀sùn ṣe lẹ́sẹ̀ nílẹ̀ àti ẹ̀rí tó gbé kalẹ̀ láti tì í lẹ́yìn, iléeṣẹ́ ọlọ́pàá yìí ti gba wáráǹtì láti fòfin gbé Portable ní kóòtù májísrèètì ìlú Ìlọrin. Láti ìpínlẹ̀ Kwara ni alūkkóró ọlọ́pàá yìí ní àwọn agbófinró àwọn ti tẹkọ̀ létí lọ sí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 12 oṣù kẹrin ọdún yìí níbi tí àwọn ti fi páńpẹ́ òfin àti páńpẹ́ ọba gbé Portable ní nǹkan bíi ọwọ́ aago 7 kọjá ìṣẹ́jú 25 alẹ́. Lọ́jọ́ náà ni wọ́n rú wá sílọrin láti tẹ̀síwájú lórí ìwádìí tó ń bá lọ. Ní kété tí afurasí dé ni wọ́n gba àkọsílẹ̀ kalẹ̀ lẹ́nu rẹ̀ níwájú agbẹjọ́rò àwọn méjèèjì. Ó sì wà lákàtà wa báyìí, bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ ń lọ láti gbé lọ síwájú adájọ́ láì fi àkókò ṣòfò. Bákan náà ni agbẹnusọ ọlọ́pàá yìí rọ àwọn aráàlú láti ṣe sùúrù kí wọ́n má gbé ìròyìn ohun tí kò ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí kiri, kí wọ́n sì fún àwọn láàyè láti ṣe àwọn iṣẹ́ àwọn bí iṣẹ́. Ká rántí pé wàhálà láàrin ọkùnrin bùkátà ìjọba àpapọ̀ yìí àti Saheed Òṣùpá bẹ̀rẹ̀ nígbà tí Portable fi fídíò kan jáde tó ń bú Saheed Òṣùpá dáadáa tó fi wé oríṣiríṣi nǹkan. Ọ̀rọ̀ orin Saheed tí wọ́n ní Portable múlò nínú orin ẹ̀ láì gba àyè kó tó lò ó, tí àwọn iléeṣẹ́ tó ń pín orin náà fi gbégi lé orin Portable ọ̀hún ni wọ́n ló fà á tó fi sọ Saheed di ẹgbẹ́ ẹ̀ tó sì ń bú bí ẹni láyìn. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.